Ní àkórí ìtọ́sọ́nà lójoojúmọ́ wa lónìí, ohun tí a ó máa gbé yẹ̀wò ni báwo ni à ń ṣe ń béèrè ọ̀nà ní èdè Faransé. Bonjour la classe. Tí ẹ bá sọnù ní ìlú Faransé, ohun tí ẹ lè sọ ni wípé "Où est" pẹ̀lú orúkọ ibi tẹ́ ń lọ àbádúgbò tẹ́ ń wá. Lápẹẹrẹ, tí wọ́n bá ní "Où est la banque?" Lẹ́ẹ̀kan sí i, "Où est la banque?" Èyí tó ń túmọ̀ sí níbo ni ilé ìfowópamọ́ wà. Où est la banque? Níbo ni ilé ìfowópamọ́ wà? Àpẹẹrẹ kejì, Où est l'hôpital? Lẹ́ẹ̀kan sí i, Où est l'hôpital? Tí èyí tó túmọ̀ sí níbo ni ilé ìwòsàn wà? Níbo ni ilé ìwòsàn wà? Àpẹẹrẹ kẹta, Où est la gare? Où est la gare? Níbo ni pápá ọkọ̀ ojú irin wà? Bákan náà, ó sì lè ṣẹlẹ̀ kí ọmọ orílẹ̀-èdè Faransé kan ó sọnù nínú ìlú wa o, kí ó sì máa béèrè ọ̀nà lọ́wọ́ wa wípé "Où est la ville d'Ibadan? Où est la ville d'Ibadan?" Níbo ni ìlú Ìbàdàn wà? Níbo ni ìlú Ìbàdàn wà? Où est la ville d'Ibadan? Tí ó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ̀yin mọ bí ẹ ó ṣe dáhùn bí? Ẹ má ṣèyọnu. A ó máa ṣàlàyé nínú ẹ̀kọ́ èdè Faransé tí ó ń bọ̀. Ẹ rántí wípé tí ẹ bá fẹ́ béèrè ọ̀nà, ẹ ó sọ wípé "Où est" pẹ̀lú orúkọ ìlú tàbádùúgbò tí ẹ̀ ń wá. Kò jù báyẹn lọ. Títí dìgbà míì, a kí yín wípé merci rẹpẹtẹ.